The president, the 001, number one of Dream Life International, in person of our president, Ango Soliu Dari. Please help me give him a round of applause, an emoji. Thank you, sir. You are welcome, sir.
Thank you. Thank you, Ambassador Akeushola Rashida. Thank you, all the leaders, pro connectors, all the early birds that are here this morning. You are all welcome. Good morning, everyone. Mo kí gbogbo wa kú ojúmọ́ o, a kú àjíjẹ fún àwa tí à ń gba àwẹ̀ Ramadan. Ọlọ́run á jẹ́ kí ẹ̀mí wa rẹ́yìn oṣù. Gbogbo ìlàkàkà wa nínú oṣù yìí, gbogbo ìbádà tá a máa ṣe, kí Ọlọ́run bá kó gbà ní ẹ̀sìn fún wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. I'm super excited that I'm still alive. Anytime you wake up in the morning, you should know that it is a grace from your creator to go out there and submit to his will, to do his will, to carry out his order. Alhamdulillah, I thank God that we are alive, we are healthy, we are sound in our mind, in our spirit, in our body. Ẹ̀mí wa ń bẹ ni a ṣe wà níbi bíi lónìí. A dẹ̀ tún ní àlàáfíà la ṣe ń gbóhùn ara wa báyìí. Àìrójú àìráyè tí a ní fi ráyè mọ kẹ́kọ̀ọ́, ráyè mọ tẹ̀síwájú, ráyè mọ sí Ọlọ́run, Ọlọ́run gbé bá wa. I appreciate each and every one of you that are committed to this life-changing business opportunity out there. And I assure you pé pẹ̀lú ògo Ọlọ́run, tí a bá ti yẹ̀, tí a bá ti gbò, tá a yẹ̀, tá a gbò, tá a dẹ̀ ń ṣe nǹkan tí ó yẹ ká máa ṣe lóòrèkóòrè, á padà débi tá à ń lọ. It's just a matter of time. Á padà débi tá à ń lọ. Ní àìpẹ́ yìí, a bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ tuntun kan tí a pè ní the 15 Laws of Growth. The 15 Laws of Growth. A bẹ̀rẹ̀ rẹ̀ lórí ètò yìí, a dẹ̀ tún ti continue rẹ̀ lórí Millionaire School. Gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń join wa lónìí for the first time, you have assignment to do. You already have two kind of carryover. But if you want to make your carryover to be one, just simply go to our official Facebook page, Design Your Life Project, search for the official Facebook page, Design Your Life Project, and follow that page, subscribe to that page to get notification on every of our posts, then watch the last Millionaire School. Ibẹ̀ ni mo ti treat àwọn òfin márùn-ún tí èèyàn fi ń dàgbàsókè. So far, a ti rí ẹ̀kọ́ kọ́ pé gbogbo wa ni Ọlọ́run ọba dáadáa, gbogbo wa ni Ọlọ́run ọba fún ní ẹ̀bùn tí a lè fi ráyé gbé, gbogbo wa la ní ẹ̀bùn tí a lè fi ṣàṣeyọrí nínú ayé tí àwọn eléèbó ń pè ní potential. Àdámọ́ tó wà lára yìí, àdámọ́ oríire yìí, á kàn wà ń bẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹni tí ó ráyé gbé, tí ó gbádùn ayé rẹ̀ lẹni tó bá discover àdámọ́ oríire rẹ̀ tó dẹ̀ grow rẹ̀. Téèyàn ò bá ti dàgbàsókè, yóò kàn mọ́ struggle ni. So àwọn òfin 15 kan wà tí a gbọ́dọ̀ tẹ̀lé. Àkọ́kọ́ náà, a gbọ́dọ̀ mọ̀ wọ́n. Tẹ́yìn bá ti wá mọ àwọn òfin yẹn, a gbọ́dọ̀ tẹ̀lé. Ó gba kẹ́ ẹ mọ́ lọ gbé yẹ̀wò lóòrèkóòrè. Èèyàn kàn kọ́ nǹkan lẹ́ẹ̀kan kó dẹ̀ expect pé òun ti master rẹ̀ nìyẹn. Nínú àwọn òfin tí a ti treat ni pé àkọ́kọ́, you must become an intentional learner. Ó gbọ́dọ̀ jẹ́ni tí ó ń dìídì kẹ́kọ̀ọ́. Ó gbọ́dọ̀ jẹ́ni tó ń dìídì kẹ́kọ̀ọ́. Bí a ṣe wà yìí, as a human being, ara wa pín sí ọ̀nà mẹ́rin. Physical body lèyí tá à ń wò yìí. Orí mi ní, ọwọ́ mi ní, ẹsẹ̀ mi ní, ara mi ní. That is your physical body. Your physical body grows automatically. As soon as you are born, tó bá ti bí wa sáyé, physical body wa á bẹ̀rẹ̀ sí máa grow, á bẹ̀rẹ̀ sí máa grow díẹ̀díẹ̀ díẹ̀.
When you may not need to do anything about it, fún ara ẹ̀ ló máa máa grow. It is automatic. But you see the other three aspects of our life, they don't just grow. They don't just grow like that. You must have to consciously grow them. Our mind, ìrònú wa, ọkàn wa, àwa la máa grow rẹ̀, àwa la máa bẹ̀rẹ̀ sí máa kó nǹkan gidi sínú ẹ̀ tẹ́yìn ó fi dàgbà nínú ọpọlọ. Spirit wa, ẹ̀mí wa, your soul, your spirit, téèyàn fi ń dá Ọlọ́run mọ̀, téèyàn fi ń sin Ọlọ́run, téèyàn fi ń ṣe dáadáa fọ́mọlàkejì, téèyàn fi ń ṣe tẹ̀lé ìlànà tí Ọlọ́run bá fẹ́. You must also have to consciously grow it. Otherwise, èèyàn onímọ̀gbà tó fi máa tẹ̀lé sùn. Your emotion, you must also consciously grow it. So for you to grow to become a complete person that will develop his potential, you must be an intentional learner. A dẹ̀ ti kẹ́kọ̀ọ́ pé àwọn gàgá kan ń bẹ, àwọn tàkúté kan ń bẹ tí èdè kéèyàn kẹ́kọ̀ọ́. Ó ń lọ bí oríṣi mẹ́jọ, gbogbo ẹ̀ láti treat. Ara rẹ̀ ní kéèyàn ní assumption gap, kéèyàn rò pé tóun bá ti ń bẹ, tóun kàn ń bẹ lásán, tóun jí, tóun sùn, tóun jí, òun ọmọ ga, òun ọmọ dàgbà sí i. Èèyàn kàn dàgbà bẹ́ẹ̀. Ẹni tí ó bá dàgbà nínú ayé, ó gbọ́dọ̀ farabalẹ̀ kẹ́kọ̀ọ́ ni. Ló fà á tí Yorùbá ṣe máa ń dásà wípé èèyàn adàgbà mọ́ dánú. Ẹni tó kàn ń ga, tó ń jẹun, tó ń gùn, but kò ní làákàyè nínú, kò níyè nínú, kò lẹ́kọ̀ọ́. So sáà lè sọ pé nìyẹn dàgbà báyẹn, ó kàn ga ni, kò dàgbà, kò gbọ́n. So don't assume you will grow automatically in your brain, in your mind, in your spirit. No, you have to consciously develop yourself round to become a complete person. Now that you know, please be serious about developing yourself. Nínú àwọn àtàkùtẹ tó máa ń múyàn mọ́lẹ̀ tí èdè káwọn èèyàn dàgbà, káwọn èèyàn grow láti lè fi achieve dreams wọn, òun ni kéèyàn máa ṣèṣe pé mi ò mọ ibi tí mo ti fẹ́ kẹ́kọ̀ọ́, wàá béèrè ni. Àbí kéèyàn máa ṣèṣe pé àsìkò tí tó fún un láti kẹ́kọ̀ọ́. Ẹni tó bá ti lásìkò tí tó fún un láti kẹ́kọ̀ọ́, ó mì pé àsìkò tí tó fún un láti change ìgbésí ayé rẹ̀ nìyẹn. Àbí kéèyàn máa bẹ̀rù àti kẹ́kọ̀ọ́, kéèyàn máa bẹ̀rù àti ṣe mistake, kéèyàn máa retí kí gbogbo nǹkan, kí nǹkan dúró déédéé, kí nǹkan gúnrégé dáadáa kó tó wá ṣe ìgbésẹ̀ àti kẹ́kọ̀ọ́, ẹni ò tí ì ready. Ọ̀pọ̀lọpọ̀ wa ló máa ń fall into this particular trap that is called perfection gap. Perfection gap. I have to find the best way before I start. Don't wait for everything to be perfect before you move. Inspirational gap. I don't feel like doing it. Ara mi ò yá sí àti kẹ́kọ̀ọ́ lónìí ni, orí mi ò yá ni. Wọ́n ní o mọ̀ ṣe yẹn. Just start. Just start, whether you feel like it or not. Comparison gap, comparison gap. Ara àwọn ìta ti kọ́ náà nìyẹn. Kéèyàn máa compare ara rẹ̀ mọ́ àwọn ẹlòmíì, máwọn kan better jù mí lọ. Tó bá better jù ẹ lọ, people will always be better than you. That shouldn't stop you from learning. And expectation gap, òun ni kéèyàn máa rò pé gbogbo nǹkan rọrùn. Eléyìí ni àwọn tàkúté oríṣiríṣi tí máa ń prevent àwọn èèyàn láti má lè kẹ́kọ̀ọ́. Nínú àwọn òfin tá a ti kọ́, òfin ẹlẹ́ẹ̀kejì, òun ni pé a ní láti develop self awareness. You must know yourself to grow. O gbọ́dọ̀ mọ dédé bó ló ṣe dúró, bó ló ṣe mọ, kí ni strength rẹ, kí ni weakness rẹ, irú ẹ̀dá wo lọ́lọ́run dá ọ. Ó lè mọ bó ni wàá ṣe mọ motivate ara rẹ tí wàá fi mọ fi tẹ̀síwájú nínú ayé. Bákan náà, you must believe in yourself. O gbọ́dọ̀ gba ara rẹ gbọ́. O gbọ́dọ̀ ríra rẹ gẹ́gẹ́ bí ẹni abiyì, ẹni tọ́lọ́run ọba dáadáa. O gbọ́dọ̀ fẹ́ràn ara rẹ. O gbọ́dọ̀ máa rí àwòrán dáadáa nípa ara rẹ. Má máa ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tó lálébù kan tí ò ní jẹ́ kó lè soríire nínú ayé. Má máa pera rẹ ní tí ò dáa. Má fira rẹ wé jéró. Bí kéèyàn máa sọ pé ta ń bẹ bí jéró òun sẹ́, ta ń mokò lóhun lọ́yọ̀ọ́. Who dash monkey banana? How will you be calling yourself monkey? Let's say somebody sees you with a new car. You are standing by a car. And then, àbẹ́yìn lẹni mọ́tò yìí ni wọ́n ní, ah, níbo, who dash monkey banana? You are saying you are a monkey.
That can never own a good thing. That shows that that person is having low self-esteem. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí la ti kọ́ síwájú. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹ́ nínú àwọn òfin tá a ti kọ́ síwájú, please, you need to go to our official Facebook page. Thank you, Ambassador Shehu Soliu. He has just posted the link. Copy the link now. After this training, you go back and take time to watch it. I'm just brushing through this to refresh our mind, a kind of summary. You need to set aside time to reflect. A gbọ́dọ̀ ní àsìkò tá a máa fi ń ronú. A gbọ́dọ̀ ní àsìkò tá a fi ń wo bó o ni mo ṣe spend ọjọ́ òní. Gbogbo àwọn nǹkan tá a bá ṣe lóòjọ́, á jókòó pé bó o lòní ṣe lọ, kí ni àwọn nǹkan tí mo ṣe tó dáa, kí ni àwọn nǹkan tí mo ṣe tó kù díẹ̀ káàtó, ọ̀sẹ̀ tó kọjá yìí báwo ni mo ṣe lò ó, àwọn nǹkan tó yẹ kí n ṣe, ṣé mo ṣe wọ́n, oṣù tó kọjá báwo mo ṣe lò ó, kí ni àwọn nǹkan tí mo ṣe tó dáa kí n tún lè túbọ̀ mọ tẹ̀síwájú láti mọ ṣe wọ́n, kí ni àwọn nǹkan tí mo ṣe láṣìṣe kí n lè yẹra fún wọn, kí n lè gbìyànjú àti mọ́ ṣerú ẹ̀ mọ́. Ló fà tí wọ́n fún máa ń fáwọn èèyàn ní àsìkò sinmi níparí ọ̀sẹ̀, àsìkò sinmi níparí ọdún, wọ́n fáwọn èèyàn ní leave. Even after 10 years, wọ́n máa fáwọn èèyàn ní sabbatical leave, pé kó lọ fi 6 months to one year, pé kó lọ fi tún èrò ara rẹ pa, lọ fi gbé ìgbésí ayé ara rẹ gbé yẹ̀wò, lọ fi wo àwọn nǹkan wo ló ń ṣe dáadáa kó túbọ̀ mọ tẹnpẹlẹ mọ́ sí i, kí ni àwọn nǹkan tó ń ṣe tó kù díẹ̀ káàtó kó lè sá fún un. Are we together? So guys, please, just a minute. Permit me to quickly fix something. I'm getting a distraction here. Permit me to quickly fix that. I'm back here. So as I was saying, these are the laws that we have learned so far. The number five, the last one we learned was embracing discipline daily. Kéèyàn jẹ́ni tí ó mọ kóra rẹ̀ níjàánu tó bá fẹ́ jẹ́ni tó fẹ́ dàgbà, ẹni tó bá fẹ́ dàgbà nínú ayé, ẹni tó fẹ́ grow, ẹni tó fẹ́ tẹ̀síwájú, ó mọ dìídì mọ kẹ́kọ̀ọ́, ó fẹ́ràn ara rẹ̀, ó mọ pé tó dáa mọ́ra rẹ̀, ó fàsìkò sílẹ̀ tó mọ fi ronú jinlẹ̀. Are we learning? Ó nígbàgbọ́ lórí ara rẹ̀, o gbọ́dọ̀ mọrú èèyàn tó ń ṣe. Then lastly, you must embrace discipline daily, daily discipline. Ojoojúmọ́ o gbọ́dọ̀ mọ kóra rẹ níjàánu láti mọ ṣe nǹkan tó yẹ. Okay? So lónìí pẹ̀lú ògo Ọlọ́run, we are going to the number six, and I'll be sharing my screen. Just a minute, please. Are you there? Can you hear me? If you can hear me loud and clear, please type yes on the chat box. So I'm sharing my screen right now.
Sharing my screen. And after I'm done, I want you to please confirm to me if you can see my screen. Okay, can you please confirm if you can see my screen right now? Very good, very good. Thank you, Pro Shehu Soliu, for that quick response. Thank you, Pro Said Ayuba Olushola Akanbi. I can see those who are really following me bomber to bomber. Pro Bashir Shitu, you're all welcome. Afojaruka, you're all welcome. All right, so by God's grace, here is number 6 law, the number 6 law, the sixth law of growth, the sixth law of growth. Òfin ẹlẹ́ẹ̀kẹfà fún ẹni tó bá fẹ́ dàgbàsókè nílé ayé, ẹni tó bá fẹ́ dàgbàsókè láti gbé dáadáa ṣe, ẹni tó fẹ́ discover potential rẹ̀, ẹni tó fẹ́ ṣe àwárí àdámọ́ oríire tó ń bẹ nínú ẹ̀. Gbogbo wa lọ́lọ́run bá ti dáadáa. Ẹ rí i pé ní last millionaire school mo ṣe àkàwé kan pé kò sí ẹni tọ́lọ́run ọba ò dáadáa, kò sí ẹni tọ́lọ́run ọba ò dá ẹ̀bùn oríire mọ́. Ẹni tó bá ya arọ, for example, tí ò bá kíyèsára, ó lè máa banújẹ́ pé Ọlọ́run ọ̀dá ọ̀dáhùn dá, nítorí pé òun ya arọ, automatically òun máa ya olòṣì. Òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn arọ fi máa ń tọrọ owó, wọ́n fi máa ń tọrọ bárà, wọ́n ń gbégbá bárà. Wọ́n máa ń ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó ti wà naturally disadvantaged. Àwọn ò lẹ́sẹ̀ méjèèjì pérépéré táwọn lè máa fi ń rìn láti lè fi já sí ìjásọ̀rọ̀, láti lè fi wá jíjẹ múmu, láti lè fi gbìyànjú. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa tọrọ bárà. Síbẹ̀síbẹ̀ náà wọ́n yìí ń rìn pẹ̀lú ẹsẹ̀ wọn, òun náà wọ́n yìí ń wọ́nà láti máa fi move from one place to another. They begin to beg for money. Meanwhile, we have seen physically challenged person that owns a big company. Àti rí arọ tó dẹ̀ ní iléeṣẹ́ ńláńlá, àbí afọ́jú tó dẹ̀ ní iléeṣẹ́ ńláńlá, tó wá gba àwọn tójú wọn méjèèjì pé pérépéré, tó gbà wọ́n síṣẹ́. Afọ́jú ó gba àwọn tí ojú wọn méjèèjì pé, ó gbà wọ́n síṣẹ́, ó ń sanwó oṣù fún wọn, ó ń ṣàláwáǹsì fún wọn, ó ń fún wọn ní welfare packages oríṣiríṣi. Arọ ó gbà yẹn síṣẹ́, àwọn tẹ́sẹ̀ wọn pé, tápá wọn pé, ó gbà wọ́n síṣẹ́, ń sanwó oṣù fún wọn. Ẹ jọ̀ọ́, arọ tó gba ẹni tápá rẹ̀ pé yẹn tó gbà síṣẹ́, nínú àwọn méjèèjì ta ló ń fara wọn ní tẹ̀tẹ́? Afọ́jú tó gba àwọn tójú wọn pé tó gbà wọ́n síṣẹ́, nínú àwọn méjèèjì ta ló ń fara wọn ríran? Ẹ rí i pé afọ́jú yẹn ló ń fa àwọn tójú wọn pé, ló ń fà wọ́n ríran, ló ń fà wọ́n rìn. Arọ ló ń fà wọ́n tára wọn pé pérépéré, ló ń fà wọ́n tẹ̀tẹ̀ in recess. So that is to tell you, confirm to you that everybody has gotten a potential. So, but òfin ẹlẹ́ẹ̀kẹfà sọ pé tó bá fẹ́ dàgbà, tó bá fẹ́ ṣe àwárí àdámọ́ oríire rẹ, àdámọ́ àṣeyọrí rẹ tí a ń pè ní potential, ó fẹ́ dàgbà nínú ayé, you must seek out positive environment. That is number 6. Please put it down. Seek out positive environment. Wọ́n ní kó o gbìyànjú kó o wá àyíká tó sunwọ̀n, àyíká tó dáa kó o fi yíra rẹ ká. Growth thrives in conducive environment. Ìdàgbàsókè kìí sábà ṣẹlẹ̀ níbi tí ò bá sí lọ síwájú. Ibi tí lọ síwájú bá wà ní ìdàgbàsókè tí ló ti máa ń ṣẹlẹ̀. Ibi tó bá tutù, tó rọ̀, tó bá ní nǹkan wà conducive. Ẹ jọ̀ọ́, Yorùbá wo ni mo lè lò fún conducive? Ibi tó bá rọrùn ní ìdàgbàsókè tí máa ń ṣẹlẹ̀. For example, wọ́n máa ń sábà lo conducive environment fún Ilé ẹ̀kọ́. Ibi tó bá jáde pé àwọn iléèwé ẹ̀kọ́ gíga, ẹ̀yìn ìlú ni wọ́n máa ń sábà gbé sí. Ok, ibi tó bá ṣe gbẹdẹmukẹ gbẹdẹmukẹ, great. Ẹ rí i pé iléèwé, àwọn iléèwé girama àti iléèwé ẹlẹ́kọ̀ọ́ gíga, ẹ̀yìn ìlú ni wọ́n máa ń sábà kọ́ sí. Wọ́n yẹn sábà kọ́ sáàrin ìlú. Kí ló fà á? Wọn ò ní fẹ́ kọ́ síbi tí alágbẹ̀dẹ ti ń ṣe sí àgbẹ̀dẹ rẹ̀, tí ó máa lurin mọ́rin, tí ó máa pariwo, ìyẹn yóò máa kó bá ìkẹ́kọ̀ọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yẹn. Ló fà á tí wọ́n fi máa ń sún ilé ẹ̀kọ́ sẹ́yìn ìlú. Wọ́n máa ń gbé sí ọ̀nà jìn. Ẹ wo tó kọ́ University of Ìlọrin sí, ẹ rí i pé ìlú kan ní lọ́tọ̀. Tí ẹ bá ṣe pé ìlú padà dàgbà lọ bá ibi ìrọ̀rùn. Thank you, Dr. Mrs. Ọmọtáyọ̀. Ibi ìrọ̀rùn. Ẹni tó bá fẹ́ ga, tó fẹ́ dàgbàsókè, yàtọ̀ sí pé o ti ready láti kẹ́kọ̀ọ́, o ti pinnu pé mo fẹ́ kẹ́kọ̀ọ́, o sì ń dìídì máa wámọ̀ káàkiri, o sì fẹ́ràn ara rẹ, o mọ bó o ṣe mọ ọmọrú ẹ̀dá wo lọ jẹ́, kó o lè mọ bó o ní wàá ṣe máa engage pẹ̀lú àwọn èèyàn, bó o ní wàá ṣe máa tẹ̀síwájú. Wọ́n ní síbẹ̀síbẹ̀, yàtọ̀ sí pé tó bá ti ṣe gbogbo àwọn nǹkan márààrún síwájú tá a ti kọ́ yẹn, o dẹ̀ ń kóra rẹ níjàánu jojoojúmọ́. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹfà o, kíṣẹ́ rẹ lè gúnrégé, kíṣẹ́ rẹ lè dán mọ́rán, wọ́n ní ká change environment wa sí a conducive environment, ká lọ sí agbègbè tó bá rọrùn láti kẹ́kọ̀ọ́. Kìí ṣe gbogbo agbègbè ló rọrùn láti kẹ́kọ̀ọ́, kìí ṣe gbogbo agbègbè ló rọrùn láti tẹ̀síwájú nínú ayé, láti dàgbàsókè nínú ẹ̀mí, nínú ọkàn, nínú ìṣesí. It's not every environment is conducive to build a character. At some point in every person's life, there comes a need to change environment in order to grow. Gbogbo wa, lópin ìgbà tó bá ti pinnu pé ó fẹ́ change ìgbésí ayé rẹ o, ó fẹ́ dàgbàsókè, ó fẹ́ lọ síwájú, wọ́n ní tètè múra, tètè di ọkàn rẹ, ó ní láti change environment rẹ to a conducive environment. Otherwise, you will not be able to learn. You need to change your environment to a conducive environment because growth thrives in conducive surroundings. Ibi tí àti kẹ́kọ̀ọ́ bá ti rọrùn lèèyàn máa ń ti ń kẹ́kọ̀ọ́. Ibi tí àti kẹ́kọ̀ọ́ ò bá ti rọrùn, èèyàn lè kọ́kọ́ ń bẹ̀. For example, fún àpèjúwe, olùkọ́ ni mí, mo fẹ́ kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́. Kàkà kí n lọ gba yàrá kan sí àdúgbò tó dákẹ́ jẹ́jẹ́, mo wá lọ gba ṣọ́ọ̀bù sí gáràjì, ibi tó pariwo tí wọ́n ti ń load mọ́tò, Èkó, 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 Èkó wọlé síbí, ẹ má gbẹrù yẹn síbẹ̀, ẹ tó ń pariwo lọ́tún lọ́sì, tó ń lura wọn, tó ń jà, tó ń yọ̀sẹ̀. Ibẹ̀ ni mo ti fẹ́ máa kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́. Sáwọn ọmọ yẹn lè kẹ́kọ̀ọ́ kankan bẹ́ẹ̀? Rárá, kò possible. That kind of garage environment, car parks, mechanic environment, wọ́n ti máa gbá irin, ọjà ìpátá, any ọjà, any marketplace, they are not a conducive environment for learning. So that shows you pé kìí ṣe gbogbo ibikíbi lèyàn ti lè kẹ́kọ̀ọ́. So ẹ padà débì kan nínú ìgbésí ayé èèyàn téèyàn máa rí pé mo ní láti change agbègbè mi. Níbo ni mò ń rìn sí? Mo ní láti change ẹ̀, mo ní láti gbìyànjú àti tẹ̀síwájú kéèyàn lè ga. So consider the following choices to assess a better place for growth. Bó o là á ṣe máa wá mọ wípé ṣé mo need láti change environment mi? Ǹjẹ́ agbègbè tí mo wà, ǹjẹ́ ó support àti lè dàgbàsókè, àti lè tẹ̀síwájú, àti lè gbé dáadáa ṣe? Bó o lẹ́ ṣe mọ̀? Ẹ máa ní láti béèrè àwọn question kan lọ́wọ́ yín. You need lọ́wọ́ ara wa. You need to assess your current environment. This is an exercise for every one of you. Wọ́n ní ká béèrè irú àwọn ìbéèrè yìí lọ́wọ́ ara wa. Ibi tó ń gbé, ibi tó ń máa ń rìn sí jù, Lọ́pọ̀lọpọ̀ ọgbà, ibi tó ti máa ń lo ọ̀pọ̀lọpọ̀ àsìkò rẹ, are you looking forward to what you are doing there or you are looking back at what you have done? Ìtumọ̀ ni pé agbègbè tó ti ń ṣiṣẹ́, àbí agbègbè tó ń gbé, àbí agbègbè tó máa ń rìn sí, ǹjẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà ọ máa ń wo wájú nípa pé kí ló tún kù tí mo fẹ́ ṣe, ah, kí ni mo tún fẹ́ gbé ṣe, kí ni mo tún fẹ́ dáwọ́lé? Ṣé wájú wájú ló máa ń sábà wò jù lọ́pọ̀lọpọ̀ ọgbà ni, àbí ẹ̀yìn ló máa ń wò wípé, ah, kí ni àwọn nǹkan tí mo ti ṣe? Ah, ọdún 2 sẹ́yìn ni mo ṣe irú nǹkan báyìí, ọdún 2 sẹ́yìn, ọdún 1 sẹ́yìn ni mo ṣe irú nǹkan báyìí, ọdún 3 sẹ́yìn ni mo ṣe irú nǹkan báyìí. Ní àpẹẹrẹ, please listen to this. Listen to this. If you are one of those who is always posting memories of your past on Facebook, tẹ́ bá ti rẹ́ni tó máa ń share memory gbogbo ìgbà, tẹ́ bá ti rí nǹkan tó ṣe lọ́dún kan sẹ́yìn, fọ́tò tó yà lẹ́dún kan sẹ́yìn pẹ̀lú aṣọ kan tó fine, àbí àjọṣe kan àbí ayẹyẹ kan tó ṣe lọ́dún 2, 3 sẹ́yìn, ọdún 4 sẹ́yìn, lẹ́ni yẹn sábà máa ń share lórí Facebook wall ẹ̀, àpẹẹrẹ ni tí gbèsè ayé rẹ̀ lọ síwájú nìyẹn. Do you know people like that? Do you notice some people are like that? Please put it on the chat box. These are people who are looking back to what they have done. They are looking back to what they have done. Ìtí wọ́n ti ṣe sẹ́yìn, òun náà ló máa ń wú wọn lórí pé, ah, ọdún tá a ṣe kinní yìí, ah, ibi òde tá a lọ yìí, ìnáwó tí mo ṣe yìí, ìkómọ ọmọ mi tí mo ṣe, ìgbéyàwó mi. What the person is always posting is what the person has done in the past. That is a very strong signal that you are in an environment that is not progressive. You are in an environment that is not conducive for growth. You are not growing as a person. You are supposed to be looking forward to new things. You're supposed to be saying, this is the next project I am pursuing. This is the next project we are working on. This is something we are currently working on. I want to believe if this aspect is clear to you now. Àlàyé tí mo ṣe yìí, ṣó ti yé wa? Ǹjẹ́ ẹni tó máa ń wo wájú, tó máa ń wòye dáadáa tóun tó fẹ́ gbèsè tuntun, ǹjẹ́ irú ẹni yẹn ni ẹ, àbí ẹni tó máa ń wẹ̀yìn wò yìí tẹ́ ti ṣe tó ti kọjá náà la máa ń post? So be careful if you catch yourself posting what you have done, activities that has passed, you are always posting it on your Facebook, you are posting it on your status. It means you are in an environment that is not growing. It means you are not growing as a person. Wọ́n ní ká béèrè lọ́wọ́ ara bákan náà, are you the only champion in your environment or others are ahead of you, ahead of me? Ṣé wọ́n nìkan ni local champion níbi tó wà? Ṣé wọ́n nìkan ló lówó jùlọ nínú family rẹ? Ṣé wọ́n nìkan ló níṣẹ́ tó wà pàjù nínú family rẹ? Ṣé gbogbo àwọn family rẹ máa ń wárí fún gbogbo ìgbà? Tó máa ń ṣe meeting, tó o bá ti dá sí ọ̀rọ̀ lọ, tó o bá ti dé, wọn ò lè bẹ̀rẹ̀ meeting. Are you the champion in your environment or others are ahead of you? You need to ask yourself, am I the champion in my environment or others are ahead of me? Ǹjẹ́ àwọn èèyàn jù mí lọ láyìíká yìí? Ṣé lèmi ló dára jù ní agbègbè tí mò ń gbé? Tó bá jẹ́ pé wọ́n ní local champion láyìíká rẹ, ìwọ nílé rẹ fine jù, ìwọ ni mọ́tò rẹ wà pa jù, ìwọ làwọn ọmọ rẹ lọ best school jù ní àyíká rẹ, it is another strong signal for you to know that you need to change your environment. Ní Súlèjà, níbi tí mo kọ́lé sí, as of the time tí mo kọ́lé mi, that was in 2000, and I finished that building 2015, 2016. My house was the most beautiful house in the whole of that community as of that time.
Táwọn yẹn bá wá ń kọjá, tẹ́mi pẹ̀lú ìyàwó mi bá wà nínú ilé, maybe it was on a Saturday or she's off, I'm also available, I'm also around that time, around 9, 10 in the morning. Táwọn èèyàn bá wá kọjá níwájú ilé wa, àwọn èèyàn mọ̀ wá wòkè, àmọ́ wò wọ́n, wọ́n ò ní rí náà rí àwa because of net. Àwa rí wọn, wọ́n mọ̀ wá wọlé wa fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ because there is a way we design the edge. Ẹ mọ̀ mọ́ sí máa ń fi cement design the edge ilé yẹn àti window kankan, that window design yẹn, wọ́n máa wá wò fẹ̀fẹ̀fẹ̀. Inú tiwa náà máa wá dùn pé àìrí àwọn tó ń kọjá, wọ́n ṣe wo wọ́n wá títí tí wọ́n fi rìn jìnnà, wọ́n ìtumọ̀ wẹ̀yìn, wọ́n máa wọlé yẹn. Even some people will be saying it pé, "Ha, ẹ wọlé yìí ṣe jòkó, ah, ẹ wọlé yìí ṣe dúró gém lórí òkè yìí." You understand? We are happy that people compliment our house, but along the line, I realized that there is a problem. There is a problem. If you are the only champion in your environment, you are the only person everybody is looking up, looking towards, looking up to. Nobody is better than you. Nobody is smarter than you. Nobody is richer than you. Nobody is more opportune than you. Ah, you are in a wrong environment. O ní láti kókó ń bẹ̀ yẹn. That was why I didn't relax in that environment. Kí n máa ṣe pé I'm now a landlord. Both of us, both myself and my wife, we decided we are not going to stay here. Our stay here is temporal. Ní tí mo máa ń sọ fún ìyàwó mi ni pé àfúrọ̀ ìgbà tá a kúrò nílọrin, Àbújá la dágbére, àdágbére Súlèjà. Ìgbà tí àárí àárín Àbújá gbé because of the high cost of living la ṣe dàgbà Súlèjà, la ṣe wá kọ́lé sí Súlèjà. So every day I normally go to Abuja to do my business, to work. I see beautiful things. I'm always inspired with what I see, people I meet that are better than me. And when the opportunity came, I left that environment. And I thank God that I did. Guess what? Lẹ́yìn ìgbà tí mo kó ń bẹ̀ yẹn tán, tá a fi bẹ̀ rent. Another house that is down at my place, tó yẹ pé òun ló fine jù, òun ló tún wà pa jù, a máa ń pe bàbá yẹn ní Alhaji. Alhaji yẹn, òun nìkan ló ní Mercedes, tó nílé tó wà pa, ó dẹ̀ tún ní mọ́tò. Guess what? Some people, some bandits attack his house àti pastor. Ó ní pastor kan náà tí ilé rẹ̀ tún wà pa, àwọn méjèèjì wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn bandits yìí attack pastor yẹn àti Alhaji yẹn. Ọlọ́run yọ pastor yẹn, wọn ò bá ń lé. Rárá, kan tẹ̀ gbé àwọn méjèèjì ni. So that Alhaji escape, wọ́n gbé wọn wọnú gbó. Ìgbà tó yá, wọ́n padà escape máwọn bandit lọ́wọ́, but àwọn bandit yẹn padà tún gbẹ́ ẹni yẹn mú nínú igbó yẹn, wọ́n dẹ̀ pa á. So always staying in a place that you are the only champion is not the best thing for you. Don't begin to feel big pé yes, èmi ni mo wà pa jù environment yìí, èmi nìkan ni mo níṣẹ́ gidi. Bí mi ò bá sọ̀rọ̀ ọ̀nà lọ, bí mi ò bá ṣe gbá ọ̀nà lọ, you are in a wrong environment. You need to move to an environment that will challenge you. Are you learning something? Ask yourself, am I continually challenged? Am I continually challenged? Agbègbè tí mò ń gbé, àyíká bí tí mo wà, ǹjẹ́ mo máa ń rí ìpèníjà? Tí mo máa ń rí ìpèníjà? Bẹ́ẹ̀ kó o ṣe kinní kan báyìí, tínú rẹ̀ ń dùn pé ọmọ mọ̀ dúpẹ́ fọlọ́run o, Ọlọ́run mọ̀ ṣe nǹkan báyìí fún mi. Kó tún rẹ́ lómi tó tún ṣe tó better títí ẹ. Ká tó wí ká tó fọ́, tún rẹ́ lómi tó ṣe tó tún tó better títí ẹ. That is the right kind of environment to be. That's the right kind of environment to be. Wọ́n ń pe arákùnrin kan ní Stephen Akintayo, Dr. Stephen Akintayo. In his book, The Billionaire's Habit, go and look for that book. I have ever sent the digital copy of that book to the leaders. Your leaders have it. Only at a time, that guy is a young guy, he's in early 40s or late 30s even, and he's a multi-billionaire. He's a billionaire in dollars. Ó ní bí agbègbè kan tó ń gbé lẹ́kọ̀ọ́. Ó ní at a time òun realize òun nìkan lẹni tó ń wà nílùú èbó. Ó ń gbé ìlú èbó, ìyàwó rẹ̀ ń gbé àdúgbò yẹn. Ó ní tóun bá wá ṣe sàá tóun wálé, kóun tó délé, Àwọn ọlọ́kadà tó wà ní junction, tó bá ti sight òun lọ́kọ̀ọ́kọ́ pé òun dé báyìí, bóyá mọ́tò ń drop òun ní bus stop, wọ́n á kàn kick ọ̀kadà wọn ni, gbúrúrú, wọ́n lọ lé nìyẹn. Wọ́n á lọ sọ fún ìyàwó rẹ̀ pé, "Ah, ọ̀gá ti dé o, àrí wọn ni wọ́n ti sọ̀kalẹ̀ ní wọ́n ti sọ̀kalẹ̀ ní bus stop nísìn." Àwọn ọlọ́kadà náà sáré lọ ké fún ìyàwó rẹ̀ pé ọkọ rẹ̀ ti dé. So tí òun bá wá délé, ìyàwó wọn sọ pé àwọn ti sọ fún un, kí ló dé tó pẹ́? 30 minutes ago ni wọ́n ló ti drop sí bus stop. Ẹ mọ̀ bí kọ́kọ́ mọ̀ yà kí àwọn èèyàn kankan. Ó ní ibẹ̀ lọ́kọ̀ òun ti wá fura pé àsìkò ti tó tóun àtìyàwó òun ó fi àdúgbò yìí sílẹ̀. Bóun ló jẹ́ pé tóun bá ti dé báyìí, kóun mọ́ ti délé òun, àwọn ọlọ́kadà náà sáré mọ́ sáré lọ lé òun lọ fún ìyàwó òun nírò pé òun ti dé láti ìlú èbó. Wọ́n máa kí lọ́tún lọ́sì, wọ́n fẹ́ lè máa gbé ọ̀kadà dà tẹ̀lé lẹ́yìn. Ó ní no, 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 òun ti fẹ́ máa di local champion bíbí. It is high time tóun move jáde kó nínú. Thank you for sharing that book, Pro Victoria Ayọ̀bámi. God bless you. Bó ṣe move kó ń bẹ́ nìyẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń feel big. Ó wá move, ó wá lọ kọ́lé sí, ó lọ gba ilé sí an estate kan. I think it is Ajah or Victoria Island. I can't remember exactly the name of the estate. Ìgbà tó dé estate yẹn, ó ní báwọn ṣe nàjú jáde ní balcony báyìí, òun rí i pé ilé tó wà lọ́tún òun, mọ́tò tó worst jù nínú environment yẹn, tó kéré jù nínú environment, ẹnì yẹn kọ́kọ́ níbi mọ́tò mẹ́rin márùn-ún, mọ́tò tó wá kéré jù ń bẹ̀, ó na tòun pa times 10. Òun tún wo apá òsì, mọ́tò tó tún wà nínú environment yẹn náà bíi mẹ́fà, èyí tó tún wá kéré jù ń bẹ̀, ó tún na tòun pa times 10. Òun wá mi rí pé yes, this is the right environment to be. Òun wo wájú, àwọn tó wà wájú òun wà pa jù wọn lọ. Òun wo ẹ̀gbẹ́, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ òun wọ́n wà pa jù wọn lọ. Ibẹ̀ lòun tó wá mọ̀ pé ibi tó yẹ kóun wà nìyẹn. Má mọ̀ fira rẹ sí àyíká ibi tó yẹ pé àwọn kéékèèké ní ó yí ọ ká, èyí ò ní ga báyẹn. You are supposed to be in a place that you are going to be challenged. I hope that is clear. If you really want to go. So you need to consciously, deliberately seek out positive environments. Am I often out of my comfort zone? Ṣébi tí mo wà, ṣébi tí kèé sábà rọgbọ fún mi ni? Ṣé mo máa ń wà tense? Ṣé mo máa ń wà challenge? Then that is the right environment. Do I wake up excited? Tó bá jí làárọ̀, ṣé inú ẹ máa ń dùn, sára rẹ máa ń yá? Then you are in a positive environment. But tó bá jí láàárọ̀, ó wá jí sáyìíká tó yẹ pé òórùn ìtọ̀ ló jí ọ. Ẹ mọ àwọn àdúgbò kan tó yẹ pé tó bá jí láàárọ̀ báyìí, àkọ́kọ́ náà, tí èé bá ṣe pé ooru mú, òótọ́ ẹrí tí ń ṣí window lẹ̀ kó wá sùn lóru. Ó láwọn ilé kan báyẹn. I don't want to talk too much about it. Àwọn window kótópó ló máa wà ń bẹ̀. Àbẹ́ pé window ńláńlá ni, but nítorí òórùn ìtọ̀, ìgbẹ́ lẹ́yìn ìkúnlé, kò jìnnà sí toilet kankan. So for most of the time you close the window before you go to bed. Tẹ́nìyẹn bá ní láti sí nítorí pé ooru wà gẹ́gẹ́ bí a ṣe wà nínú ooru right now. Tó bá jí láàárọ̀ báyìí, òórùn ìtọ̀ náà kọ́kọ́ jí. Kò sí bó òórùn ìtọ̀, òórùn gọ́tà ó ṣe jí yẹn tínú yẹn ó dùn. So if you wake up unhappy, you wake up with sadness, uncomfortable with that kind of nonsense environment, that is a strong signal that you need to leave your environment. Bó ṣe kọ́ lọ gba kọ́kọ́rọ́, kọ́ lọ sí kọ́kọ́rọ́ níta, ó pè rẹ than staying in that so-called family house. Ilé bàbá bàbá mi ni mò ń gbé, ilé family house mi ni mò ń gbé. You need to move on if you really want to grow. Am I confident despite the prospect of failure? Tó bá wà láyìíká tó yẹ pé tòun tí bó ṣe ń face challenge, tó ń fail lọ́wọ́, o ì tún ní confidence pé wàá make it, wàá break through, ọ̀la rẹ̀ sunwọ̀n, you are in the right environment. These are the kind of questions you ask yourself. Are others growing? Àwọn tó yí mi ká, sí wọ́n ń lọ síwájú, sí wọ́n ń grow? Then you are in the right environment. So àwọn oríṣiríṣi ìbéèrè tá a ní láti béèrè lọ́wọ́ ara wa, ká dẹ̀ dáhùn rẹ̀ pẹ̀lú òtítọ́ àtòdodo, tí ó mọ̀ wá tọ́ka sí fún wa bóyá a ní láti remain in that environment or we need to move on to another better environment. Èèyàn lè ní good potential. Listen to this. You may have good potential, but if you are in a wrong environment, that potential may never develop. You may never grow that potential. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní change yourself and your environment. Kìí ṣe àyíká rẹ nìkan ni wọ́n ní ká change, ká yí padà. O ní láti yí ara rẹ padà, o sì ní láti yí àyíká rẹ náà padà. Kí nìdí tó tuntun fi ní láti yí ara rẹ padà? Ní àlékún fún pé o ti kọ́kọ́ change àyíká rẹ, o ti yí àyíká rẹ padà. Here is why. If you try to change yourself but not your environment, growth will be slow and difficult. Take note. If you try to change yourself but not your environment, growth will be slow and difficult. O gbìyànjú láti yí ara rẹ padà, àmọ́ ò yí àyíká rẹ padà. Fún àpèjúwe, ẹnìkan struggle, ó wà ní family house, ó ti dàgbà o, ó ti tójú bọ́ o, ó ti bàlágà o, ó ti tó gbalé o, ó ti tó níyàwó, àbó ti tó lọ́kọ, àwọn ẹgbẹ́ rẹ̀ ti jáde yunifásitì, àbáwọn ẹgbẹ́ rẹ̀ wà yunifásitì, ó ti lè dá, ó ti tó kọ́ mọ́ dálé gbé. Àìlówó, àìlágbára ló fi wà ní family house tí bàbá bàbá rẹ̀ kọ́ òun. Ó wá wà ń bẹ̀, ó wá pinnu láti change ìgbésí ayé rẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ṣe dáadáa, ó bẹ̀rẹ̀ sí ó join irú business wa yìí, kò mọ jòkó l'assembly àbí ẹ ó change, ó join irú business wa yìí, ó bẹ̀rẹ̀ sí wá sọ́fíìsì, ó bẹ̀rẹ̀ sí learn, ó bẹ̀rẹ̀ sí wà positive. But tó bá ti ń kó níbi iṣẹ́, tó ti ń kó nínú business, assembly náà ló ń darí sí. Àwọn ẹbí rẹ̀ tí wọn ò join ní business, tí wọn ò dẹ̀ fẹ́ràn business tó ń ṣe, nítorí pẹ́rù ń bà wọ́n kọ́ mọ́ wàá fi wọ́n lẹ̀ sí DOC, tí wọ́n máa ń discourage ẹ̀, àwọn náà ló ń bá jòkó gbogbo ìgbà. That kind of person, wọ́n ní yóò grow, but growth will be slow and difficult. Yóò ṣòro fún kó tó lè lọ síwájú, kó tó lè grow, kó tó lè dàgbà. I hope that is clear. If it is clear, please type clear on the chat box. Èyí tí mo ṣe lálàyé, if it is clear, if somebody decide to be positive, decided to deliberately look for knowledge, decided to be self-aware, decided to change his, I mean, decided to be disciplined, but he refused to change his environment, he is going to grow, but the growth will be difficult. Very good. If you try to change environment, but not yourself, growth will also be slow and less difficult. Bákan náà, èèyàn change àyíká rẹ̀, ó kúrò láàrin family tó máa ń discourage ẹ̀, ó kúrò láàrin àwọn ọ̀rẹ́ tó máa ń fi ń ṣe yẹ̀yẹ́, kò máa jòkó l'assembly tí wọ́n ti máa ń fi ń ṣe yẹ̀yẹ́ mọ́, tí wọ́n máa ń rojọ́ ẹlẹ́jọ́, kò máa fìdígbolẹ̀ káàkiri mọ́. Ó ti ń rìn sí a very positive environment. Irú àwùjọ Design Your Life Project tá a máa ń encourage ara wa láti dream, láti live our dream life. Àmọ́ síbẹ̀síbẹ̀, tòun tí bó ṣe gbìyànjú láti change environment ẹ̀, kódà ó kókó family, ó lọ ń sùn lẹ́gbẹ̀ẹ́ ọ̀dẹ nìkan tó wà ní Taiwo Road, ó squat ń bẹ̀ kó lè mọ ọ̀rọ̀ Ọlọ́run láti máa wá sọ́fíìsì, kó lè mọ rí nǹkan tí ó mọ encourage ẹ̀, tí ó mọ challenge ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, òun gangan fúnra rẹ̀ ò change, kò kẹ́kọ̀ọ́, ó kàn change environment ni, kò kẹ́kọ̀ọ́. Gbogbo ìwà aburú tó máa, ìwà tí ò da tó máa ń wù tẹ́lẹ̀, bí kó máa parọ́, bí kó máa fẹ́ ṣiṣẹ́, kó yọ̀lẹ, kó máa sùn, kó máa wòran, kó máa rojọ́ ẹlẹ́jọ́, gbogbo àwọn nǹkan yẹn kò fi í lẹ̀. Wọ́n nílò ẹni bẹ́ẹ̀ náà yóò dàgbà o, environment yóò change ẹ̀, àmọ́ yóò pẹ́, it's going to be slow, yóò tún wá lágbára fún gan láti lọ síwájú. I hope that is also clear. Then the last one, òun ni kéèyàn change environment kó tún wá change ara ẹ̀. You change your environment and change yourself. If you change your environment and yourself, growth will be faster and successful. If you change your environment and yourself, growth will be faster and successful. Téèyàn bá change àyíká rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe pa wá láṣẹ ní òfin ẹlẹ́ẹ̀fẹ́ ẹ̀kẹfà wípé ká seek out positive environment, ká wá àyíká tó rọrùn, àyíká tó máa ń mẹ́ni tọ̀ síwájú, ká wá lọ, ibẹ̀ ni ká máa gbé, ibẹ̀ ni ká máa wà. Wọ́n ní síbẹ̀síbẹ̀ tó bá tún dá àyíká yẹn náà, jẹ́ ẹni tó tún change ara rẹ̀. Má máa sunrun àsùnpìyè, má máa rojọ́ ẹlọ́jọ́ kiri, má máa parọ́, gbójú kòkòrò kalẹ̀, ìwà olè, ìwà jàǹbá, gbogbo àwọn nǹkan aburú tó bá mọ̀ pé o ní lọ́wọ́ níwà, ìwà ìmẹ́lẹ́, gbé gbogbo ẹ̀ dànù. Tó bá ti change ẹ̀, then growth will be faster and successful. That is the challenge with some people. They are part of this life-changing business opportunity, but they did not allow the training to pass through them. They refused to change. And that kind of person, I can tell you, will surely fail in the business. He may grow anyway, he may grow, but it is going to be very slow and difficult. Tí ò bá padà quit kó nínú business. Still under seeking out positive environment. Wọ́n ní o tún gbọ́dọ̀ change àwọn tó tún lo àsìkò rẹ pẹ̀lú. Change whom you spend your time with. Àwọn wo ló ń lo àsìkò rẹ pẹ̀lú? A research from the University of Harvard, Harvard University, ó show pé wọ́n ní àwọn tó ń bá máa ń bá ṣe jù, your reference points. Who are your reference points? Your reference points are the people with whom you habitually spend most of your time with. Wọ́n láwọn tó bá máa ń bá ṣe jù, àwọn ni wọ́n determine as much 95% of your success or failure. In tó bá ṣe, tó bá gbé ṣe láyé, só ṣàṣeyọrí ni àbẹ́yìn ó ní àjákulẹ̀ nínú ayé. Wọ́n ní àwọn tó bá ń bá rìn, àwọn ni wọ́n mọ tọ́ka tó dà lọ́pọ̀lọpọ̀ gbà. 95% of your success depend on people you are moving with, or your failure also depend on the people you are moving with. So if you want to change your life, if you are not happy with your current situation, you need to change people you are moving with. You need to change the kind of books you are reading. If you are always reading novel that is all about sex, where is that taking you? But when you are reading books about success, about sex, about negotiation, about communication, about development, about leadership, that also points to you where you are likely to end up, which is success. Are we learning? If you are getting value, please type value on the chat box. Type value on the phone. I hope nobody is sleeping on me. Our time is fast spent. I'm going to be a bit faster now. Always associate with people that are better and smarter than you. Má máa jẹ́ local champion. Má máa wá tẹ̀lé àwọn ọmọ kéékèèké kiri, àwọn tó jùlọ ọmọ wa bùgá wọn. You can't grow that way. It is not always comfortable, but it is always profitable. Ó sàn fún ọ kó o máa bá wọn tó bá better jù ọ lọ rìn. Thank you. I can see those who are really following, who are not sleeping. You're welcome, Adeyipo Kemi. I can see those who are following. Okay? So it is not comfortable. Kò rọrùn kó o máa bá wọn tó better jù ọ lọ, àwọn tó lówó jù ọ lọ, àwọn tó wà pa jù ọ lọ, àwọn tó kàwé jù ọ lọ, àwọn tó gbọ́n jù ẹ lọ, àwọn yẹn ló yẹ kó o máa bá rìn. Àmọ́ kì í sábà wà comfortable. There is this kind of, if you are not careful, there is this kind of inferiority complex tí ó máa ṣèyàn pé, "Hey, èmi ni mo kéré jù láàrin wọn, ṣé wọn ò ní máa fi mí ṣe yẹ̀yẹ́? Gbogbo wọn ni wọ́n láṣọ gidi, wọ́n láṣọ àmúròde. Mo máa ní mo bá wọn rìn nísìnyí, má kàn lọ yẹ̀yẹ́ ara mi, ọ̀ jẹ́ kí n jòkó lẹ́gbẹ́ ẹgbẹ́ kẹ́jẹ́bù mi." No, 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 no. Má jòkó lẹ́gbẹ́ kẹ́jẹ́bù. Move with people that are better than you. Move with people that are smarter than you. Move with people that are more intelligent than you, so that their success, that their intelligence, that their grace can rub off on you. Tó bá fẹ́ ga, mọ báwọn tó bá ga rìn. Nínú business yìí náà, máa wo àwọn tó wà pàjù ẹ lọ, àwọn tó ń ṣe business dáadáa, àwọn tó ń lọ síwájú, tó máa ń gba code gbogbo gbà, àwọn ní kò yàn lọ́rẹ̀ẹ́. Ẹni tó máa ń complain, tí máa ń kún gbogbo gbà, tí máa ń complain nípa upline yẹn, tí máa ń complain nípa business, ẹni yóò padà kó bá ẹni o. From experience, I have known many people that have very great potential. Àìmọye àwọn tí mo mọ̀ nínú business wa tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn, ẹ̀bùn àdámọ́, àdámọ́ oríire tọ́lọ́run bá ti dámọ́ wọn that I can see in them, but unfortunately They were moving with the wrong people. Àwọn tí wọn ò mọ ibi tí wọ́n ń lọ, àwọn tí wọn ò ready láti change, tó yẹ pé complain ṣáá ni àwọn ni wọ́n máa ń bá rìn. At the end of the day, gbogbo ni wọ́n ti padà quit business. Tó bá ti rẹ́ni tí wọ́n ń bá ẹ, tí wọ́n máa ń rojọ́ fún ẹ gbogbo gbà, ọ̀rọ̀ upline mi tẹ̀ tí wàá sú mi, ọ̀rọ̀ upline tẹ̀ tí wàá sú mi, wàhálà wọn ti pọ̀ jù, wọn ò ní jẹ́ rí mú mi, ṣe kínní. Tó bá ti kọ ọkàn lọ pé ọkàn pé nọ́mbà upline ẹ ni, "Hello, ambassador lágbájá, mo wà pẹ̀lú downline yín nísìn, níṣẹ́ ni wọ́n ń complain nípa yín o, wọ́n lọ́rọ̀ yín ti sú àwọn o, bóyá kẹ́ ẹ pé wọ́n, kẹ́ ẹ mọ kí ni problem tí wọ́n ní. Ẹ ṣeun náà, mo ní kí n fi tó yín létí." That is the right thing to do. And as from that day, stop sitting around with such a person. Gbogbo ẹni tó bá ti máa ń complain, negativity ni, is not a good sign. Ẹni yẹn is likely pé ó ní virus, ó ní negativity virus. Stop sitting with the person. Ẹ àtẹ̀mọ́ bó ṣe ń lọ, ẹ ti ń lọ bí oṣù kan nísìsiyìí tó wọn encash, iná ni ò sí gbá yẹn, iná ni ò sí product yẹn. Gbogbo ẹ tó bá ti máa ń complain bitterly, run away from them, avoid them. Ó kó bá ẹni. So it is better you stay with people that are positive, people that are better. That is more profitable. Okay? And find yourself a good accountability partner to take the growth journey with. Wá ẹni tó bá wà pa, òun ni kò fi ṣe accountability partner. Má lọ mẹ́ni tí ò serious kó lọ fi ṣe. Kódà tó bá tẹ̀yìn bá wá bá ẹ, tó bá ní ẹ champion pro connector, mo fẹ́ ká jọ di accountability partner, ó dẹ̀ mọ̀ pé nìyẹn ò serious, ṣe sọ fún pé o ti ní accountability partner. You may not necessarily say, "I don't want you, you are not serious." Just tell him wípé o ti ní. Sọ fún pé o ti ní. Kódà tó o ní, kó mọ wá farabalẹ̀ wá ẹni tó ju ẹ lọ. Tó o bá rí ẹgbẹ́ rẹ, ṣàwáwù rẹ tó lè fi ṣe accountability partner, your sponsor is always there to serve you as your accountability partner or your upline leader. Tí sí sponsor rẹ ò bá wá serious, mọ́ lò ó. Tí upline leader rẹ ò bá serious, mọ́ lò ó as your accountability partner. Go and beg for a cross line upline, kó máa ṣe dáadáa sí, kó máa serve ẹ̀ bí bọ̀yìbọ̀yì, kó máa jẹ́ accountability partner rẹ. Ó sàn fún ọ than choosing a wrong accountability partner. Ẹni tó bá choose ní accountability partner, ó gbọ́dọ̀ jẹ́ni tó good, ó gbọ́dọ̀ jẹ́ni tó nífẹ̀ẹ́ dénú, ó gbọ́dọ̀ jẹ́ni tó nígbìyànjú, ó gbọ́dọ̀ jẹ́ni tó mature, ó gbọ́dọ̀ jẹ́ni tó serious. Ẹlẹ́kẹrin, challenge yourself in your new area. Téèyàn bá tún wá change environment tán, wọ́n tún ní kó tún challenge ara rẹ ní environment yẹn. Lẹ́yìn ìgbà tó ti kúrò ní family house, tó ti kó lọ a better place tí wọ́n mọ̀ distract ẹ, tí wọ́n mọ̀ fi ọ́ sí ẹ̀yẹ mọ́, àbí tó ti ń rìn sí ọ́fíìsì, tó ti join business, láàárín business, challenge yourself, make yourself relevant. Bó lèmi náà ṣe fẹ́ hàn níbi bí, bó lèmi náà ṣe fẹ́ wà nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí stage yìí, bó lèmi náà ṣe fẹ́ wà láwọn tí picture wọn wà lórí notice board. If you go to our notice board in the office, you see pictures of some people, you see their faces there. Some of them are millionaire achievers. Some of them are multiple millionaire achievers. Some of them are national leaders. Some of them are millionaire circle members. Báwo ni face tiẹ̀ náà ṣe débẹ̀ yẹn? Báwo ni fọ́tò tiẹ̀ náà tí wọ́n mọ̀ recognize wọn náà? Nǹkan tó yẹ kó mọ fi challenge ara rẹ nìyẹn. Bó lèmi náà ṣe di speaker? A máa ń ṣe special training kan on the Wednesday, on the Thursday before Millionaire School. It is only meant for speakers and above. Ask yourself, how can I begin to partake in this kind of advanced training? Kí ni mo ní láti ṣe? Wọ́n wá sọ fún ẹ pé wàá take speaker bureau audition ni. Wàá máa wá retí, wàá máa retí speaker bureau pé next speaker bureau audition, I must become a certified speaker bureau member. That is how to challenge yourself. Èmi náà fẹ́ di activator lóṣù yìí. Èmi náà, ó kéré jù, oṣooṣù mo fẹ́ máa register yẹn méjì méjì. Èmi náà fẹ́ di Amazon. Look at Dr. Mrs. Omotayo, as old as she is, a grandma, a retiree at her age, she's a senior citizen. She still beat some people she met in the business and became an Amazon. Please send in some powerful emoji, appreciation emoji on the chat box to appreciate her. Appreciate her, clap for her, give her thumb pump. Let that challenge you. Challenge yourself in this new environment. Come on, come on, come on. What are you waiting for? I'm looking at the yes, give her chop knuckle, give her chop knuckle. Appreciate her.
A grandma became an Amazon. She accumulated half a million naira in the business. No be small thing o, 500K, half a million. Ibẹ̀ lẹ́lòmíì wà, ìwọ ọ̀dọ́, ọ̀wá ń ṣe sí i about the same time lẹ́jọ́ dé ní business, àbótẹ́ dé business the grandma, Dr. Mrs. Omotayo, and she's here, she has made more than half a million naira and you are still there. Let that challenge you. So challenge yourself in this new environment that you find yourself. Ẹlẹ́ẹ̀karùn-ún, focus on the moment. Nísìnyí tó ti decide láti change environment, láti change ara rẹ, láti change àwọn tó ń bá rìn, láti challenge ara rẹ, focus on the moment. Forget about your past. Gbogbo àwọn àṣìṣe tó ti ṣe sẹ́yìn yẹn, gbogbo àwọn wrong move tó ti ṣe, forget them. There is nothing you can do about it. Tomorrow has not come. Don't begin to trouble yourself about tomorrow. Just focus on today. Focus on this moment. How can you begin to improve? How can you begin to change? Focus on the moment. Nínú ọdún yìí, ọdún tuntun yìí, 2025, bó lèmi náà ṣe fẹ́ di Amazon like Dr. Mrs. Omotayo? Bó lèmi náà ṣe fẹ́ di brand new millionaire like Yusuf Bashir? As a female, as a Virago, how do I also want to become a millionaire achiever like Pro Folashade? How do I want to step up to multiple millionaire achiever? Focus on the moment. Focus on the moment. Even if it is making your first 100,000, great things start small. Take that first step. Kémi náà tẹ̀ kọ́kọ́ sponsor yẹn. Ẹlòmíín bẹ nínú business yìí, they have spent months and he has never or she has never sponsored one person. Ẹlòmíín dẹ̀ ń sponsor àwọn èèyàn, àwọn èèyàn rẹ̀ ò dúró, kò dẹ̀ wà bothered. Inú rẹ̀ ò mọ̀ bàjẹ́. Ó yẹ kí yẹn challenge yẹn kọ́ máa sọ pé lọ́dún yìí sẹ́, èmi náà fẹ́ ní leader, èmi náà fẹ́ ní leader, bó o máa ṣe ní leader lọ́dún yìí, bó o máa ṣe ní leader lọ́dún yìí. Tó bá ti ń sponsor yẹn, kó make sure pé ó ń get wọn started properly, ò ń sè wọ́n jí wọ́n, ò ń sè wọ́n jiná. Àmẹ́ni tó ń gan fúnra rẹ̀ ò jiná, bó ló ṣe fẹ́ ṣèyàn jiná? Èèyàn máa kẹ́kọ̀ọ́ ni kó tó lè kọ́ yàn. Number six, move forward despite criticism. And that's why I'm going to round up. Move forward despite criticism. So orí tó o bá ti pinnu láti change environment yẹ, tó bá ti pinnu láti change àwọn friends yẹ, those people that are limiting you, those people that are not encouraging you, those dream stealers that are always mocking you, making jest of you, àwọn tó ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ yẹn, tó bá ti pinnu láti change wọn, o ò mọ bá wọn rìn mọ́, o ò mọ jòkó tì wọ́n mọ́, o ti bẹ̀rẹ̀ sí serious, o ti bẹ̀rẹ̀ sí ṣe dáadáa, o ti change in your attitude. Some people will start to criticize you. Wọ́n máa ní ọkọ̀ tẹ̀ mọ́ ara rẹ̀, òun náà lọ gbalé sí Táíwò, kọ̀ tẹ̀ mọ́ ara rẹ̀, ìwọ̀nba aṣọ díẹ̀ tó ní náà ní aṣọ tuntun tó ní, aṣọ ọdún rẹ̀ tó ní náà ní wọ̀ ojoojúmọ́, ó fẹ́ bàjẹ́, bàtà rẹ̀ fẹ́ jẹ. Don't listen to them. Wear the best of your clothes every day. Go out every day and make things happen. Don't sit around with them. Let them continue to criticize. By the time you finally succeed, you will help them out of that rut that they have. So move forward despite criticism. Guys, thank you for joining us this morning. This is where I'm going to be wrapping it up. Don't stop dreaming. Don't stop believing in yourself. Don't stop changing your thinking. You need to change your thinking. You need to change your environment. You need to change your friends. Okay? Announcement that I have for you once again is that our Capital Power Symposium 2.0 is on the way. Capital Power Symposium. And it has been slated for 3rd of April. Gbàrà tá a bá ti ń parí àwẹ̀ báyìí, tá à ń sọdún báyìí, di bí ijọ́ kẹta, we are holding this powerful big event, and it will hold at NUT Hall, Asa-Dam Road. Go and get your ticket now. Go and pay. Go and pay. Go and pay. Today is 11. As from 20th of this month, as from 20th of this month, Tóṣù yìí bá ti pé 20, we will start selling ticket for 15,000. Meaning that 19 is the last day. 19th of this month is the last day. Tó bá ti di 20th of this month, you will pay 15,000 to obtain tickets. 15,000 to obtain tickets. So go, it's better for you now to go and deposit your tickets. Begin now to plan for this big event. I've given you some reason why you need to attend this big event, why you need to participate. This is going to be the first major big event that we are doing in the first quarter of this year. This is meant for the first quarter of this year. This is going to be the first event that we're going to be holding after budget has been passed. A lot of business activities has commenced. Economy ti bẹ̀rẹ̀ stable, àwọn èèyàn ti mọ bí nǹkan ṣe ń lọ. So most people are going to embrace this event. You don't want to miss out on it. Okay, so go and register. We're going to have two sessions, 10 a.m. and 2 p.m. as usual. Make sure you participate. Capital Power Symposium. It is a powerful event on how to discover how to raise capital for your projects and business. That is the theme that you sell to people. Okay? Another new poster is going to come out very soon for this particular event. So guys, see you on the other side. God bless you. Right now, we will be observing our self-definition. Over to you, my powerful coordinator. Over to you. I hope you are still co-host. Is she there? Okay, you have the floor now.
That is wonderful. Leaders, let's appreciate our leader. Let's appreciate our president. A dúpẹ́ fún yín sà. Ọlọ́run ọba túbọ̀ mọ́ lé yín kún nínú ọgbọ́n, ìmọ̀ àti òye. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Lágbára Ọlọ́run, ọlá la haula wala quwwata illa billah. Now, let us prepare for the affirmation. Leaders. I want to share my screen. Please, I'm unable to share the affirmation on the screen.
Okay, from this end, let me share from this end.
All right, sir. Okay. Leader, let's prepare. Let us be in our right mode to affirm. Who are you?
I am a success.
Ta ni ẹ́?
Èmi laláṣeyọrí.
Who are you?
I am a sorcerer.
Ta ni ẹ́?
Èmi ni aláṣeyọrí.
Aláṣeyọrí.
Who are you?
I am the leader every other.
Leader every other leader is looking up.
Unmute everybody. Try unmute everybody.
Ta ni ẹ́?
Èmi ni náà
Èmi ni aṣíwájú náà tí gbogbo aṣíwájú
Aṣíwájú ń wọ́tọ̀.
Who are you?
I am a super daughter.
Ta ni ẹ́?
Èmi ni ojúlówó
Bàbá.
Who are you?
I am
Adventurer.
Ta ni ẹ́?
Èmi ni onírìnàjò àǹfààní.
Who are you?
I am a world
world and
World famous
And
author.
Ta ni ẹ́?
Èmi ni olókìkí àgbáyé sọ̀rọ̀sọ̀rọ̀ àti
Sọ̀rọ̀ tí ò ń kọ́. Who are you?
I am a
Legend in network marketing industry.
Legend in network marketing industry.
Ta ni ẹ́?
Èmi ni ògbóǹtarìgì nínú okòwò alásopọ̀.
Alásopọ̀. Who are you?
I am a
Millionaire thinker.
Ta ni ẹ́?
Èmi ni olùṣẹ̀dá àwọn ọlọ́rọ̀.
Ọlọ́rọ̀ tabua.
Who are you?
I am
I'm the motivator.
Ta ni ẹ́?
Èmi ni
Amóríyá.
Oríyàn.
Who are you?
I am one of the
One of the best that is ever been. One of the best that is ever will be.
One of
Ta ni ẹ́?
Mo jẹ́ ọ̀kan nínú àwọn mo jẹ́ ọ̀kan nínú àwọn tí ó sì máa bẹ.
Nínú àwọn
Tí ó sì máa dára jù nínú àwọn tí ó
Who are you?
I live a life
Live a life of good health, good wealth and beautiful lifestyle.
Good wealth and
Mo ń gbé ìgbésí ayé Ìgbésí àlàálẹ̀ àti ọrọ̀ tútù àti ìgbésí ayé tó rẹwà.
ọrọ̀ tútù àti ayé tó rẹwà.
I destiny with every
I
I, my name is
I Banji Aisha
I possess
Every step I
I attract opportunity.
Extraordinary success. I possess the belief and teams with greatness.
attract opportunities
I attract opportunities and vision of greatness and abundance.
Stone
My dream and
I
I
I am committed
accept that to higher
I make my dreams and beautiful
I
and
create my consistent
Changes are stepping stones that elevate me to higher levels of achievement.
I inspire and
I inspire and empower others.
And step
I
And rise to their highest potential.
Committed to excellence and my
I celebrate every milestone my dreams
My dreams
and empower others to reach their highest potential.
God on our side, we are determined and
Celebrate every milestone. My dreams are valid and achievable.
Highest potential. I celebrate every milestone that my dreams are valid and achievable. With God on our side, unstoppable.
God on our side, we are determined and unstoppable.
Away.
Rabi.
Thank you, mentor. Thank